Olórogún ọmọ púpọ̀ rẹpẹtẹ, bó lọ̀rọ̀ ara wa ṣe fẹ́ yéra wa, ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé. Tó bá gbé fún mi ní gbígbóná, màá gbé fún ẹ ní gbígbóná. Bó gbé fún mi ní tútù, màá gbé fún ẹ ní gbígbóná. Bàbá ló pa wá pọ̀ o, bàbá ló pa wá pọ̀ o. Bòbójú mi jẹ́, màá tójú ẹ mọ́lẹ̀ rẹpẹtẹ. Ọmọ ìyá mi ní máa gbèjà rẹ̀, ilé olórogún nìyẹn. Ọmọ bàbá mi ní ó ń pẹ́ fún ẹ. Gbọ́mi sí, gbọ́mi sí, omi ò tó ilé olórogún. Gbọ́mi sí, gbọ́mi sí, omi ò tó ilé olórogún. Ilé olórogún, ilé ariwo. Ilé olórogún. Ilé olórogún.
Ọlọ́mọ fún alábí àgbà.
Ìyá ò ṣe àgídí o.
Bí wọn lè bọ yó.
Wọ́n ti ẹ̀ bọ́ mi yó ni.
Yóò là ń sọ.
O ò lè yó.
Mo fẹ́ tó orí kan, máa gbá sí búlọ́ọ̀bù ẹ o.
Ó dẹ̀ tún sọ̀rọ̀.
Ilé olórogún.
Bàbá Mọ̀lẹ́, bàbá Mọ̀lẹ́, bàbá Mọ̀lẹ́, ẹ jìnnà, irú oorun wo lẹ ń sùn báyìí? Ẹ má wàá fọrùn yẹ mi sí bí náà. Báwo ló ṣe ń ṣe? Ẹ jẹ́ ká ṣe tá a máa ṣe jàre. A ní jẹ́ ṣe nǹkan tá a máa ṣe. Ẹ yé sùn mọ́ náà, ṣé oorun lẹ wá sùn ni?
Ṣé tó ń tóbi jí mi nù?
Ṣé kò tó torí ni?
Orí ti fẹ́ máa fọ́ mi.
Orí wo ló ń fọ́ yín? Tẹ́ bá ṣe ń tẹ́ fẹ́ ṣe tán sí, orí ò ní fọ́ yín mọ́. Irọ́ lẹ pa. Ẹ má yí ẹ̀yìn sẹ́mi. Kí ni ẹ máa ṣe?
Ṣé nísìnyí tí mo ti jẹ̀bi mo ti wá sùn lọ́dọ̀ rẹ̀?
Ẹ má sọ bí dòtẹ́, ẹ má sọ yàrá tèmi dòtẹ́. Ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Kí ló dé? Àdẹ̀wà ń bẹ̀yìn bí pẹ́ bébí nìyí.
Kí ló ló ṣe báyìí
Oh God.
Nígbà tí ṣe bọ̀ láti jẹ́ tá a máa fi ga jù á lọ lọ́rùn. Kí náà ń ṣe báyìí fún un? Ó ẹ̀yin obìnrin tẹ́ bá yìí mi, mo yẹra mi o. Òkìrin méjì bọ̀ náà lẹ́ẹ̀kan náà. Mo sì ń ṣe síra wọn síra wọn. Alágbẹ̀dẹ gan tó bá fẹ́ gbà wọ́ọ̀dù lè gbà jù báyìí lọ.
Ó pè yín lẹ ṣe kó bọ́ náà. Irin tí ò bá wá dá ń bẹ̀rẹ̀ lẹ máa yọ sígbó. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀ lè sọ èmi sígbó torí èmi ò ní gbà. Ó yẹ èdè mi lóhùn. N tẹ́ ń ṣe látọdún wo?
O ara mi ò ṣe, ara mi ò ṣe mọ wí kí tí mò ń rò yàtọ̀ sí mo rẹ̀. Àlá tí mo jẹ ńlá lọ, wọ́n kọ chẹ́ẹ̀kì fún mi lọ́lọ́ jí mi.
Ẹ jẹ́ fi chẹ́ẹ̀kì ojú oorun lẹ̀, kò lè dowó láíláí. Ẹ wò, ara tèmi wà lọ́nà, ẹ dé mi lóhùn, dá mi lóhùn.
Ó mi lè ṣe nǹkan kan sẹ́. Àwọn tí ẹ gbàgbé kí n sọ fún ọ ni.
Pé?
Nítorí nígbà tí mo lọ rí family doctor wa, wọ́n ti ṣe family planning fún mi gangan.
Ṣe bá ṣe family planning fún yín, èmi náà ò ní pé kó di ọmọ tí fàájì la ní ká ṣe. Ẹ ti gbọ́ mi.
Ara mi ò lè ní.
Ara yín wo ni ó lè má bá yín bọ́ jàre.
Orí ti ń fọ́ mi.
Ẹ tí mọ nǹkan kan pẹ́ẹ́ ní ṣe nǹkan kan lé ní ìrọ̀lẹ́ fi yẹn pa torí mi nígbà.
Lọ ra kùkùmbà ń gbàrà àbí.
Kùkúmbà kọ́, kárọ̀tì ni. Ẹ bọ́ síbí jàre. Máa fọ o, máa fọ o.
Òfin tí ò sí ìlú ni sọ pé fẹ́ lè fún mi wọ́n náà ṣe.
Láago mélòó?
40 years ló fẹ́ lọ yìí.
Lẹ́yìn ọmọ mẹ́ta. Àmọ́ orí èpo ẹ máa bẹ́ ẹ bọ́, bó ba lè bọ́, máa bẹ́ bọ́, máa bẹ́ bọ́. Bàbá àmọ́lẹ̀ o.
Ara mi ò ṣe.
Irọ́ ló pa.
Ẹ èmi mo pè pàdé yìí o. N tí mo torí ẹ̀ tó pè pàdé yìí kò ju pé mò ń rí i pé lẹ́nu bíi ijọ́ mélòó kan, mo kàn ń bára mi rò náà ni pé kí ló ń fa ìjà láàrin wa?
Èmi júwọ́, ìwọ ojú mi ni.
Kí ló ń bá ìjà wa láàrin wa? Bàbá kan náà ló bí wa, bó tẹ̀ jẹ́ pé ìyá ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n tá a bá wo ẹ̀jẹ̀ ara wa yìí, ẹ rí i pé kọ̀ọ̀kan náà ni. Irú eléyìí sìn, tẹ́ bá wò sìn, ẹ tẹ́ bá wojú ẹ, ẹ wojú mi báyìí, ẹ rí i pé òun ló mú mi jù.
Níbo? Kò jọ yín rárá, ẹ jọ rárá rárá.
Òun ló jọ mí.
Èmi kò gbàdúrà kí ṣé kémi náà.
Ẹ dákẹ́jà rẹ ti bẹ̀rẹ̀. Òun sìn ẹ kí ni?
Ọmọ tí rẹ sẹ.
Ṣé kí n máa
Ó ní kó máa ta Wo
Ọmọ tí rẹ sẹ sẹ́ni.
Ṣé ẹ bẹ̀rẹ̀?
Ọ̀gbẹ́ni bọ̀ Wo ló ṣe ẹ̀?
Ẹ dákẹ́jà rẹ. Mo ní ẹ dákẹ́.
Ṣé mo jọ wọ́n? Ṣé mo jọ wọ́n ni?
Mo ní ẹ dákẹ́. Mo ló ti tó.
Wọ́n ló dákẹ́, wọ́n kọ́ ẹ parẹ́ ṣẹ́ ní láti jù á lọ ni.
Mo ló ti tó ẹ.
Èbú ara, èbú ara ló fi Ẹ ti ru ẹsẹ̀.
Mo ní kẹ́ dákẹ́. Wo ẹ kíyèsára o, ẹ kíyèsára o.
Tẹ́lẹ̀ wọ́n pé tí n bá wọnú wọn tán sí gbogbo tá à ń dragi yìí, ó máa fẹ́ jù gan.
Ẹni yóò ká àbúrò Lọ́wọ́ tí mo sọ fún kókò dákẹ́.
Ó ti tó ẹ o. Ó ti tó ẹ o.
Dákẹ́.
Jacob, Jacob dúró.
Ẹran ìyá ẹ tí ó sì lù yẹn palẹ̀ wá.
Tẹ́ bá wo àwọ̀ tòun sìn pẹ̀lú tòun àti tẹ̀yìn méjì, ẹ rí i pé ẹ̀yin mẹ́rin yẹn náà ẹ kóra yín pọ̀ ni. Ẹ̀jẹ̀ yẹn ń rùn. Ẹ jẹ́ ká dira mú, ẹ jẹ́ ká ṣọ̀kan. Kí là ń bára wa jà fún? Ẹ̀yin nǹkan tó ń fàjà gangan kò tí ì yé mi. Ṣé ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀?
Ẹ o, táwa ti ní jàmọ́nú lé nǹkan yẹn kan mo fẹ́ òun làbí gbẹ̀yìn. Aṣọ tí n bá ti wọ̀ ó lé ẹ̀kọ́ ọ̀rọ̀ mi máa fọ̀.
Fọ́ọ̀lì ni Fọlákẹ́ ni.
Àbó ti fọ́.
Èmi ẹgbẹ́ mọ́ èmi lọ́ọ́ máa ń fọṣọ àbí.
A ní kẹ́ dákẹ́.
Ṣé o lè bá mi fọṣọ?
Ṣé ò ń gbọ́ràn ní jọ́wọ́ tí mo sọ ìkòtò ọ̀rọ̀ tútù ò sí mbẹ̀?
Ṣé bí píìsì ni? Ṣé kò lè bá mi fọṣọ?
Ẹ ọmọba ẹ wọnú wọn.
Wọ́n dání.
Ilé ilé olórogún.
Mo tiẹ̀ máa ń enjoy program èyí tí mò ń sáré bọ̀. Mo ti fà bọ́ ẹ̀kan ẹ̀yọ́ máa sọ fún mọ́mi. Máa tún kún máa lò fọ́.
Mo lè sì torí ẹ̀ pọ̀ sí tí mo.
Ọ̀n tó ta lélẹ́yìí.
Ìwọ. Hello. Hello. Àṣọ ò gbọ́ pé mò ń sọ̀rọ̀ ni. Fi rìmọ́ọ̀tù ẹ lé mi lọ́wọ́ kí wàtà àbúrò ẹ lọ sùn.
Ṣó tọ́ sẹ́nu ni àbí o má dì ní?
Orí ẹ dàrú.
Orí ẹ̀ gan dàrú.
Dákun sẹ́mi ló ń bá wúlò tọ́. Èmi sẹ̀sùn wẹ́yìn pé bóyá káwọn ọmọ rẹ̀ kan wá fi ń bá sọ̀rọ̀ ni.
Àti mi kò yé mi.
Sọ̀wọ́ wèrè sá. Èmi ní kí n fi rìmúùtù di ọlọ́wọ́ ìlú àtàbúrò ẹ̀gá ẹ lọ sùn.
Àmọ̀ tí ṣeré gan-an.
Ìwà sani.
Ìwọ lèmi bá sọ̀rọ̀ tí wọ́n sọ fún mi pé mo ní.
Ṣé wọ́n jẹ́ ẹgbẹ́ ni?
Má wọ̀rí tiẹ̀ tó bá ti kàn yín pé ọ̀.
Àbí kò ṣe ẹ́.
Kọ́kọ́ fẹ́ lọ kọ́kọ́ lọ fọwọ́ rọ jí gbàgbé.
Má gbá etí ẹ̀. Tàbí kò jù mí lọ, má gbá etí ẹ̀ o.
Ó ní gbádùn. Èmi ìmọ̀ fi yín ránṣẹ́ sí ìyá ẹ̀.
Àbí kò ṣe lè. Àti bẹ́ẹ̀ náà.
Ó yá, mò ń padà bọ̀, mò ń padà bọ̀, mò ń padà bọ̀ sẹ́.
Ó mọ̀ pé
Ẹ mò ń padà Ọ̀rẹ́ yóò di wàhálà o.
Ó bàjẹ́.
Ṣòro ọkùnrin wa sùn bí tó ń rọrùn. Bàbá Músẹ̀, Bàbá Músẹ̀, kí ló tẹ̀ náà tọ̀tọ̀ bí ẹni tẹ́jọ́ gé jẹ? Kí ló ṣẹlẹ̀? Ṣóun lẹ wá sùn lọ́dọ̀ mi ẹ̀dẹ̀ ń rọrùn? O ò lè sùn. Mo ti ń gbàdúrà pé kọ́lọ́run bá mi gbé ẹ débi tó dẹ̀ débi tó tún wá ní o fẹ́ sùn oorun wò nìyẹn.
Kí ni?
Ẹ bọ́ síbí jèrè.
Ìyá Musa.
Ẹ bàbá rẹ̀.
Kí ni kan?
Kí lọkọ àtìyàwó ń ṣe? Àbí yí tá a ṣe tá a fi bímọ mẹ́rin?
Sọ fẹ́ ṣe ni.
Mo fẹ́ ṣe.
Ń ṣe.
Ẹ ṣe ní ṣe.
Nítorí mi náà òun náà nù.
Ẹ gbà tó náà dẹ̀ ti ilé wa bí mi ń bí ò lè sùn.
Lọ́n pé òun lọ́n pé òun ọ̀kan lónìí.
Ẹ̀wọ̀n ọ̀kan mi àmọ́ Ọlọ́run ti bí mi ṣe, Ọlọ́run ti bá mi fi bọ́tà sí búrẹ́dì.
Ọlọ́run ní fasọmọ ọ̀la mọ́ fasọmọ ọ̀la.
Kò kan lọ́hùn, ṣé ó máa sùn bí lásán bẹ́ẹ̀ ni?
Má pa mí.
Mi ṣé mo gbé orí.
Ara mi ò le, má pa mí.
N lè pa ọ́ bàbá Músẹ̀.
Dé ń sùn, dé ń sùn.
Ó ò lè sùn.
Ọrùn ọ̀kan.
Jẹ́ ká sáré ṣe jẹ́ kò lè mọ̀ ṣé ó wà ń bí ni à.
Ṣé mọ̀ kọ́ ń gbàgbé pé mo ní síbi tó ní
Ẹ̀hẹ́ oyè oyè ẹja sáré ṣe abá ti ṣe tán ò sùn.
Mo fẹ́ sùn.
Bàbá Músẹ̀ mọ̀ jàjà o.
Ìmọ̀lẹ̀ ibi lò wà tó.
Inú ń bí mi, mò ń bọ́ìlì ni.
Bó ti ẹ̀fẹ̀ béèrè. Ìsìn tó ti wá ní kí kẹ́ ẹ mọ̀ pé ra yín bọ̀dá ẹ̀ torí èmi kan náà ń bá wí òfin tí dáàdì ṣe filẹ̀. Ìwọ náà mọ̀ pé àwọn Músẹ̀ àti Súlẹ̀ yóò mọ̀ pé àwọn bọ̀dá.
Nǹkan tó múnú bí gangan ni mo fi wá jókòó síbi. Ṣé ìgbà tí dáàdi ń sọ̀rọ̀ yẹn wo ò ti rí pé ọ̀rọ̀ ọ̀tẹ̀ àti rìkíṣí ó ti wà nú ẹ̀ ni? Dáàdi ò torí Ọlọ́run sọ̀rọ̀ yẹn náà ṣàṣẹ bá wa gbénu lé ní for years. Dáàdi ò sọ pé ẹ̀ka máa pọ̀ra bọ̀dà adẹ̀mí bára wa ń ṣe báyìí, wọ́n fi wèrè pọ̀tì ẹ̀ ní adẹ̀ ń dàgbà sínú wèrè àjọ fi wèrè ń pọ̀tì, a máa gbó sọ́ra lójú lé ní a máa fọwọ́ nu lọ́la adẹ̀ bára wa lọ. Ṣé kò yẹ kó ti yẹ pé nǹkan tó ń ṣe nítorí àwọn wèrè àwọn other side yẹn ni wọ́n ẹ̀kọ́ àwọn lójú wa lọ àtàkọ́kọ́ àtẹ̀kejì ìṣọ̀kan ju wa lọ. So ìyá wọn òun náà lè kọ́ fẹ́ ìyá wọn ló máa lọ kù sí dáàdì létí pé ọkọ mi kíní kan bí dáàdì fẹ́ wọn ó ti yí ẹ̀ náà wọ́n ṣe kíní kan bá a músẹ̀ tó bá fẹ́ fọwọ́ kàn mí o, mo fẹ́ kó o ṣe kan báyìí fún mi o. Ó nítorí ẹ̀ ní dáàdì fi gbófin yẹn jáde náà.
Orí ẹ pé orí àmọ́ tó bá wá ní òní pé òun bọ́dà ní sí nǹkan tí dáàdì sọ pé àwọn ń ṣe fún ọkọ.
Ẹ tálẹ́bálẹ́ tọmọ ikú ló léwu, kí ló kan ọmọ tọmọ ejò? Èmi ejò, èmi dán burúkú. Ẹ wo ọ̀gbẹ́ni tí ẹni kò ro.
Kò sí nǹkan kan tó ṣàwa náà, ó rí pé mi kò respect ẹ bí mo ṣe dé. Orí pé tó bá jó fi yẹn múlẹ̀ ní ó yẹ kí n ti máa pè ní bọ̀dà àmọ̀lẹ̀, bọ̀dà Jacob, àmọ́ kò lè dùn ìwọ kẹ̀ kó.
Ọ̀gbẹ́ni, ó yá, láti sin lọ, mo fẹ́ kó máa pè mí bọ̀dà. Má wọrí, máa pè Músẹ̀ bọ̀dà. Mo fẹ́ kó máa pè mí bọ̀dà láti sin lọ.
Ó bá àmọ́ pé Músẹ̀, ìwọ àti Músẹ̀ lẹ́ni wàhálà, tá a ní wọ́ Jacob lásán lásán.
Jọ, mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Kí ni nǹkan tó fẹ́, kí ni kí n ṣe fún ẹ tó máa fi pè mí bọ̀dà? Mo demand respect látọwọ́ ẹ. Mo bá gbé kan mi, mo fẹ́ gba respect.
Tí bá ti sọ, ó ṣe àbí?
Màá ṣe.
Dìde kò mi lọ sùn.
Ah, irú level ni ẹ?
Dìde kò mi sórí ẹ pé.
Ó lè ṣí mí di tó bá lò wá, kò lè jẹ lọ. Kí ló ń ṣe ẹ? Ok, o ti tọ́lá, ìwọ náà ti rí àwọn babaláwo kéékèèké kan tó ń ṣe àwọn oògùn 2 5 3 days tó ní kó máa ra lord kó máa fi dàjẹ́. O mà bíṣọ̀ mi ń jókòó síbí, o mà bíṣọ̀ mi sórí wọn pé àga dádì ni ó yẹ bọ̀bọ̀ tó máa ń pẹ̀lẹ́ dẹ́bùtì yẹn, mò ń ṣọ́ sáàfù ni. Sórí tí n bá ṣe ń jókòó sí àga tí mojú mi, mo yẹn ń jókòó mojú mi in case ọ̀rọ̀ tí dáàdì bá lọ ìrìn àjò àlọ́ òde, ó yẹ kẹ́nìbọ̀dì tó wọlé, màá kàn ti jókòó síbi ibi agbára àṣẹ, ìjókòó àṣẹ, màá kàn máa pàṣẹ ni. Ọlọ́run tí wà ẹ bá wá dá sí mi gbà yẹn, tẹ́nu ò bá ti rí bá ẹ lẹ́sẹ̀ o, màá lè sọ pé ó yá, ìwọ náà ọmọ dáadáa ni ìwọ náà, ọmọ ìyá mi, ọmọ bàbá mi o, máa bọ̀ lọ́wọ́ sí mi kí wọ́n máa jẹ deputy mi. A dẹ̀ máa mú báyìí, máa lé àwọn pípọ̀ yẹn kúrò, a máa rókun wọn, a máa ní ọmọ àlè ni wọ́n. Ó yẹ.
Kò yé mi o.
Kì í ṣe ọmọ daddy, wàá rí kókò jọ daddy. Daddy wa mọ́tò lọ́yọ̀ kan lọ náà, fi mọ́tò kan, wọ́n fi mọ́tò gbá ìyá ẹ̀ ìwà kan ìyá mọ́mí wa fẹ́ lọ report ní police station. Wá ní àjọ olówó orí má lọ jọ́sùn. Ìyẹ́ wa ni pé tó wá mọ̀ pé ó fẹ́ kí n lọ fẹjọ́ sùn, ó pọ̀ ní mí, ṣé ó fẹ́ mi sílé pẹ̀lú ọmọ ẹ̀? Ó ní daddy fífẹ́ wọn sílé o.
Ah, bóyá ọmọ gan ni mọ́tò gbá, torí wàá ti rí júrì yẹn gbà tó dàgbà.
Ẹ̀mi ò lẹ̀ mo bá sóyún rárá, ó yẹ mo kọ ó yẹ.
But tá a bá wá nípa fẹ́ lé wọn náà, àní lè lé yí àgbà yẹn, kò ní lè sáré o.
Kí ló dé?
Bóyá kan wọ̀.
Wọ́ kí ni kò ní ká wọ́ ọ bọ̀bọ̀ yìí, ó mọ̀ pé mo ti bá àwọn ọ̀rẹ́ tí mo ní school, Niger Delta ni wọ́n. Ó yẹ wọ́n máa ń ṣe ìdìtẹ̀gbàjọba, gbogbo ẹ̀ mo ti kọ́. Ó yẹ mi ní sọ gba àwọn kìnìún ẹ̀ fún ẹ because wọ́n náà lè lo against mi. Tó mo máa ń jáde, ó máa jáde, wọ́n kàn máa lọ lọ́jọ́ kan ní wọ́n máa fẹ́ wọlé, wọ́n máa rí parí tíkẹ́ẹ̀tì wọn ní ráyè wọlé mọ́. Ẹ nà á dẹ̀ máa pín mọ́ mi, ẹ ló ibo lẹwà kọ́ máa ń kọ́ ẹrù yín wá o.
Ó ti lọ bá wọn.
Ẹ wọ́n ṣàmà gbọ́dọ̀ àkídá tètè kú.
Ìwọ náà lè pa wọn tó bá fẹ́ pẹ́ díẹ̀. Lè pa wọn.
Àwọn ọlọ́run jẹ́ kí lóko yọ̀ lọ́rùn.
Ilé ilé olórogún.
Gbìyànjú mi lọ́sàn-án lóru lórí kí n lè jẹ́nìyàn ní ṣùkúrálì láyé.
Ẹ afa Sule, ó ní nǹkan tí mo tiẹ̀ fẹ́ rí ẹ fún, mo ní wàá bọ́nú ilé náà ni.
So o ṣe gọ̀ báyìí náà. Ẹnu rẹ sì ń rògbà ọgbà òun rògbòǹgbò kúnlẹ̀ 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 tí wọ́n bèmí àti ẹ lọ́jọ́ kan náà ni ṣíṣejú ẹ̀ náà ṣe pẹran mi ni. Ẹ̀gbọ́n rẹ gan tó jẹ́ gbọ́n rẹ wọn àpẹran mi níṣejú ẹ̀, kó tó wá máa lanu gbà, kó tó máa lanu gbà, kẹ́nu rẹ tó máa dún kòrò, kó tó máa dún kara bí èso kórópò. Ó sì ń lanu òṣò lanu òṣò ń pè mí lórúkọ. Mo sọ fún ọ, tó bá tún gùn mí gàràgàrà nulẹ̀ yóò gbè pé o.
Ẹ ṣé o jẹ́ bíi Bolt ni àbí o jẹ́ bíi Uber tó náà ń gún ọ̀gá sí lè gbádùn? Àti kí wàá lórúkọ wà lóní mo pè é lórúkọ sórí kìíní kí n mọ̀ pè ọ́ ni. Wọ́n wá kí ló kan tèmi? Súlẹ̀ kọ́ ló ń jẹ́ ni.
Ọ̀kẹ́ tí a pò ń gbà tí wọ́n sọ fún ọ pé ká máa pẹ́.
Sábúrò tí a bá pè mí bọ̀dá ni tájọ ní ọ̀gán náà.
Ó fẹ́ tọwọ́ bọ̀ lójú.
Imú ni jàre.
Sẹ́gbẹ́ ẹ ni.
Kò yé mi, sẹ́ ẹjọ́ pílánì ẹ̀ ni.
Ẹjọ́ pílánì kí ni? Sẹ́gbẹ́ ẹ ni.
Súlẹ̀.
Sẹ́gbẹ́ ẹ
Kí ló ṣe sẹ́gbẹ̀ àti ló sọ fẹ́ jẹ́ ọ̀tá mo bá rẹ̀ ẹ̀ kí mo fẹ́ nìyí yìí. Ẹ ṣe Súlẹ̀ kọ́ lórúkọ rẹ̀ ni.
Nínú àdúgbò ẹ̀rọ pèmí
Kí ló dé báyìí ní ìsìn? Sẹ́mi wà ní sẹ́mi àwọn tún gáàdì kalẹ̀ ni.
Ẹ má pa
Mọ́mí, ẹ bá mi sọ fún wa, Súlẹ̀ náà nẹ́mi. Mo yọ.
Má sọ pé Súlẹ̀ sí nà mọ́. Má sọ pé Súlẹ̀ sí nà mọ́. Mo lè nà pa. Mo lè nà pa. Tó bá ní Súlẹ̀ sí nà mo sì lè nà pa.
Súlẹ̀, mo wà ń bí.
A lè nà ẹ́ pa.
Músẹ̀.
Ọ̀fẹ́ máa sọ fẹ́ máa
Ṣé ti rí báyìí nìsín? Ṣé ti rí báyìí nìsín?
Lẹ́nu dákẹ́, kí ló ṣẹlẹ̀?
Mo bá lẹ́nu bóyá ń bá Súlẹ̀ sọ̀rọ̀ tó ń pe Súlẹ̀ lórúkọ. Súlẹ̀ jẹ́gbẹ́ ẹ ni.
Bóyá kóhun sọ kóhun.
Má sọ pé kóhun. Wọ́n ní mo kọ́ ọmọ alákẹ́rẹ́.
Ọmọ mi lára ni.
Súlẹ̀ lásán mo pè tó yọ.
Moses.
Má.
Ìwọ náà kì í gbọ́rọ̀ o. Inú ilé ní bàbá yín ti sọ fún gbogbo yín tó kó gbogbo yín jọ wípé kẹ́ ẹ máa respect ara yín. Músẹ̀ òun làkọ́bí inú ilé. Súlẹ̀ ló tẹ̀lé.
Mi sọ pé wọn tẹ̀léra wọn náà. Mi sọ pé.
Fara ẹ balẹ̀.
Àní o máa fọpọlọ sí i.
Má rí wọn fín.
Ẹ tó dùn lọ, ó lè dín nínú, ó lè dín nínú, ó lè dín nínú.
Sọ fẹ́ gbọ́, túláàsì là fẹ́ràn Ṣàngó, tààrà alẹ́ tààrà oko ní péjọ sọdún egungun. Túláàsì lẹ́mọ̀ nífẹ̀ẹ́ mi nù.
Ṣé ẹ bá ṣe ń pọ̀fọ̀?
Súlẹ̀, ṣe bẹ́ẹ̀ mi nìyá ẹ̀. Ó dẹ̀ rí tí mo di ọmọ mo tún nà mọ́ mi lára. Èmi ló ń nà yẹn o.
Ẹ̀yin kọ́ nínú mọ́ mi, èmi náà nísìnyí.
Ó ti tó, ó ti tó.
Èmi náà nísìnyí.
Ẹ má nà mọ́. Ṣé ti gbọ́? Ìwọ náà try láti mọ àgbà lẹ́gbọ̀n. Ṣé o ti gbọ́?
Ẹ̀yin méjì, ẹ ṣọ́ra yín.
Ìyá ẹ ni ò kọ́ ẹ.
Túláàsì ló pọ̀ mi lé.
Mọ́mì tèmi.
Ìyá ẹ ni ò kọ́ ẹ.
Orogún ìyá ẹni, ìyá ẹni ni.
Àtúntì
Ẹ má rí ìyá ẹ.
Mi rí ìyá ẹ fi kọ́kọ́ ni. Ìyá ẹ kọ́ ẹ.
Wàhálà ìsúlẹ̀ ayé rẹ máa bàjẹ́ ni.
Ìwọ ò ní kú pẹ́, ò ní kú pẹ́.
Ìwọ máa wòran tiẹ̀ sórí ń jọ yẹn báyìí, a máa rún pa ni èmi máa fi tẹ̀ mọ́lẹ̀.
Ayé mi fẹ́ wá, mo ti dá.
A máa rún ní a máa Jọ máa pè é padà, máa pè é padà.
Mo ti kú o.
Kí ló dé? Ah, ó rí pé mo wà lórí fóònù, kí ló ń ṣe ẹ́?
Àwọn wọn ti pa mí ta o.
Àwọn wo ló pa ẹ́?
Àwọn ìyá Musa àti Musa àti Súlẹ̀.
Kí lẹjọ fà?
Mo wá fara ẹ wo bíbí, ẹ wo bíbí. Ìyá Musa mi mọ̀ pé àdá máa wà ní pọ́ọ̀sì wọn. Ọmọ wọn sọ pé mi ò pòun bọ̀dà bó ṣe fún mi lóní àdá bíbí nìyẹn.
Mo gbé o.
Èyí ẹlẹ́sẹ̀ kan yẹn bó ṣe bù mí so nìyẹn. Súlẹ̀ wá dàbí 2 by 2 bíbí yìí.
Mo dárò.
Èmi tiẹ̀ tó wá sọ pé èmi ò ní sọ gangan fún yín, wọ́n ṣe ní kémi lọ pè yá àtẹ̀mí wá pé mẹ́tẹ̀ mẹ́mì tèmi ti sí èrè ni.
Èmi.
Mo ní sẹ́lẹ̀ sọ báyìí lójú mẹ́mi, wọ́n ní kí n lọ pé wọ́n wá ń ta ní ìsìn.
Wọ́n wà ń ta.
Wọ́n ní kémi wá pé ìwà pé tọ́ bá bí yín dàkẹ́ wá bá wọn jà.
Ìyá wọn náà wà ń bẹ̀.
Yàsín ìyá àlọ́ wà mẹ́sẹ̀.
Ìyá wọn sọ bẹ́ẹ̀.
Àfi tó bá ti jọ àdá yẹn nù. Ó fi sámi bíbí ni.
Ah ah, wàhálà máa ṣẹlẹ̀ lẹ́nìí. Mary!
Ibi tẹ́ ti
Mary!
Músẹ̀, Súlè, ẹ ṣọ́ra yín o. Ẹ mọ wàhálà tó wà nù ilé yìí, ẹ má lé mi jáde nílé ọkọ mi. Ẹ̀yin méjèèjì, ẹ máa farabalẹ̀, ẹ̀yin la síwájú. Ẹ má ẹ ṣé gbogbo táwọn yẹn ń sọ yẹn, má máa máìndì àwọn ọmọ yẹn. Ẹ mọ̀ pé ìyá wọn náà ẹ mọ̀ pé ìyá wọn
Àwọn dà, àwọn àgbàyà.
Olórí burúkú Súlẹ̀ yẹn àti Músẹ̀ ni.
Àwọn àgbà tí ò mọ lọ́dọ̀, àwọn àgbà tí ò mọ orí ìwọ gan burú.
Nàmí.
Ẹ ṣe ìyá àgbàlagbà báyìí tẹ́ ẹ̀ mọ bọ́ ṣe ń dá sáàrin ìjà àwọn ọmọdé méjì.
Mọ́mi.
Kí ni pàpà kí ló lanu ìyá sí, kí ló yà ẹ́ lẹ́nu?
Mọ̀mísí, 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 mò ń rí yín bí mother figure ni. Tí ò bá jẹ́ yẹn, máa gbé Kristi nílẹ̀, máa gbé Jésù nílẹ̀, máa dẹ̀ gbé ṣù wọlé.
Súlẹ̀ yìí gẹ́gẹ́ lọ lórí burúkú.
Kí ló sọ?
Dúdúdúdú, ìgbà olè dé? Kí lẹ mọ̀ tí wọ́n ná ọjà abo ni wọ́n máa ń nà tán.
Ẹ wọ́n dẹ́kun fífi lè.
Àbórí yín burú ni.
Fara ẹ balẹ̀.
Àti mi onípele.
Sister mi, sister mi, ẹ jẹ́ kí orí yín burú.
Sísá rẹ kọ́ mọ́ mi kọ́ ló bí.
Ṣé òun gba wèrè? Tó yẹ kẹ́ ẹ ti máa fi ṣẹ̀gbọ́n lórí wa, gbogbo ẹ̀ lẹ́tí bò mórí tó mọ́rọ̀. Ṣé ṣe kò rí ẹ burú? Òun bá bèbí sọ̀rọ̀ pé wàá gbé Jésù lẹ̀, wàá gbé sùn fún tani fún tó sọ kò ní dá fún yàrá ìyá.
Ẹ ṣe dákẹ́kẹ́, jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ fara yín balẹ̀, ẹ jẹ́ kí wo bí ìyá àmọ́lẹ̀, ìyá àmọ́lẹ̀.
Ìyá Músẹ̀.
Ìyá àmọ́lẹ̀.
Ìyá Músẹ̀.
Ẹ mẹ́ta mo pè mo ṣe mọ̀ pé ò ní ọpọlọ lórí rárá.
Ilé Ọmọ ìyá tó ní.
Ilé yìí ló bá mi o. Ilé yìí ló bá mi o. Tó o bá láṣọ rẹ lórí kọ́ nígbà tó ọmọ ẹ wá rojọ́ bẹ́ríbẹ́rí fún ẹ, ó yẹ kó o tiẹ̀ bí wípé kí ló ṣe pé kí wọ́n máa ní àwọn àgbàyà tí ẹ̀ máa dáadáa irú ẹjọ́ òlóró fẹ́ kó tó máa ṣe ní pẹ́tẹ́pẹ́tẹ́ kó tó wá máa fẹ́ bú mi ń bí ó bá mi nínú ilé ọkọ mi ni o. Ṣé o sì rántí wípé tí ò bá sọ fún ẹ, tí ọkọ ẹ ò bá sọ fún ẹ, jẹ́ ìran ẹ létí.
Pé kí ni o?
Kò ní ju ṣòkòtò kan àtẹ̀wò kan lọ́ngbà tí mo fẹ́. Ó dẹ̀ dùn tán nìwọ́rí, ó dùn adé ni ẹ ọ̀pọ̀lọ́ níbi tó tutù ó wá bá sí wọ́n ṣẹ̀dá gèlètè gèlètè.
Abẹ́ ẹ̀rọ náà, abẹ́ ẹ̀rí ìyá yín tó mọ̀ ọ̀rọ̀ sọ, ìtàn rẹ̀ o, ìtàn forítì. Nígbà táwọn ọmọ méjì ń jà tẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa dá sí wọn láàrin, ẹ wá sọ pé torí pé ó pè lórúkọ, ṣé wọ́n ń fi orúkọ àǹtí àti brọ́dà wọ́n fi ń gbà yẹn gbowó ní báyìí?
Ṣé o sí pé nígbà tí bàbá wọn tó sọ wípé ká máa respect ara wọn, ṣé o mọ̀ gbà ìwọ gan wà nílé ìgbà tí mo bí àwọn ọmọ mi?
Ẹgbẹ́
ẹgbẹ́ sọ̀hún ẹ máa rí wọn fi.
Ẹgbẹ́ sọ̀hún.
Ìyá wọn ò lẹ́kọ̀ọ́.
Àwọn ìyá gangan.
Ìyá gan ò lẹ́kọ̀ọ́, kò láṣọ rẹ lórí
sọ wípé wọn lẹ́nìkan lọ nítorí pọkọ wọn mọ̀ yìí pé èmi múra, èmi wọṣọ náà ṣe fẹ́ mi lé yín, àti pé wọ́n ti sọ nínú ìtàn yìí pé ilé aṣẹ́wó náà ti fẹ́ yín. Sọ ẹgbẹ́ sọ̀hún. Bẹ́ẹ̀ni, ìtàn ni ọkọ wọn sọ fún mi nìyẹn.
Ilé
Mọ́tò ṣó ti gbọ́, ilé aṣẹ́wó náà ti mú wọn.
Ilé aṣẹ́wó náà ti mú mi.
Ìyá ẹ̀ tó dúró. Ayé ìyá ẹ̀.
Olóhùn olóòtú
Ẹ fi wọ́n sílẹ̀.
Ẹ̀yin mélòó?
Ẹ fi wọ́n lẹ̀, ìyàwó láṣọ lórí kọ́. Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹ lè nà mọ́. Ẹ lè nà mọ́. Ẹ lè nà mọ́ fún mi. Ẹ lè nà mọ́ fún mi. Wàhálà mi. Ọ̀ gbọ́dọ̀ fọ́ ọkọ mọ́ mi.
Ẹ fi yà wọ́n lẹ̀, má nà yà wọ́n.
Àwọn ẹ gbọ́dọ̀ nà mọ́ mi. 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 Ẹ nà wọ́n. Má nà mọ́ mi. Má lù mọ́ mi. Má nà mọ́ mi. Má nà mọ́ mi. Bàbá yìí lè. Bàbá ọmọ lé o.
Bàbá mi o. Bàbá mi o.
Ẹ ti dé bàbá yìí lé.
Bàbá mi o.
Bọ̀dá mi. Bàbá mọ̀lẹ́.
Bàbá mi o.
Bàbá mọ̀lẹ́.
Bàbá mi o.
Bàbá mọ̀lẹ́.
Ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kí gbogbo
Gbogbo ẹ̀yin wo, gbogbo ẹ̀yin wo.
Ẹbí yóò ní dàrú o. Ẹbí olórí
Ó ti dàrú kọ́ ní burúkú bí. Ó sì kúrò bí bàbá mọ̀lẹ́ bí ó láṣọ rẹ lórí kan. Àwọn ẹ̀rọ bí àwọn ọmọ òṣì kan. Ẹ wá wọ̀ ya aṣẹ́wó.
Ìyá aṣẹ́wó.
Gbé wọn, gbé wọn, gbé wọn. Ó ti pa wọ́n.
Ilé olórogún. Wojú mi kí wojú ẹ, fàmí lẹ́tẹ̀ kí tutọ́ sí ẹ lára o wa. Ilé olórogún, ilé ìjọ̀gbọ̀n, ilé ariwo. Bó bọ́ lára mu kò bá lára mu, túláàsì ló gbà ó. Káníyàwó kan ṣó dáa. Káníyàwó méjì ṣó dáa. Káníyàwó mẹ́ta ṣó dáa. Kábímọ rẹpẹtẹ o, kábímọ rẹpẹtẹ jàǹtìrẹrẹ ṣó dáa. Ṣó dáa. Ẹ̀yin amòye, ẹ dẹ́kun, ẹ là mí lóye, ẹ là mí lóye o. Ó kọjá òye mi fúnra mi gángan, torí ilé olórogún, ilé ogun, àtogun àtogun méjèèjì ní máa lani lógún. Ilé olórogún ló pọ̀ sí o,